Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí nípa ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ, wọ́n fi èpè ránṣẹ́ sí Dúpẹ́ Onítìrí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yẹn, gbọ́ nǹkan tí brother wa yìí sọ.
Ti ronú mi lọ tí mo tún rò padà, máa wá rò pé ó yẹ kí n fi èpè bàbá èpè kí n tún ṣẹ́ sórí Dúpẹ́. Dúpẹ́ tó lóun ìyàwó Abíọ́lá tá àgbógún mọ̀ irọ́ ló ń pa á. Pẹ̀lú gbogbo findings wa náà, ojú olójú ló gbé lọ fún àwọn family Abíọ́lá. Dúpẹ́ ọmọ Onítìrí, èpè ló máa pa ẹ́. Ẹ̀yin tèmi, èpè tí mo wá ṣe fún Dúpẹ́ lèmi. Èpè kí ni mo sọ pé ó máa pa Dúpẹ́? Èpè, èpè ní pẹ̀lú, èpè ní polè, èpè láà pa Dúpẹ́. Ìdúpẹ́ ọ̀màrà mọ́dún jẹ èpè màlá pa ọ́. And a minute, oh God, inú tó ń bí mi ò jẹ́ kí n mọ nǹkan. Ṣé rí mi, ṣé rí mi ò déédéé wá sọ̀rọ̀ tí ò bá nídìí obìnrin yẹn jẹ́ kó mọ́ lù. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bínú lénìí, ẹ̀yin náà contribute, ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ contribute sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé òkun kì í wó ruru ká wà ruru. Gbogbo yín pápátá, òkun yóò bá wó ruru, ẹ̀dẹ̀ fẹ́ wà ruru, ṣe bá gbàlẹ̀ pera yín. Bàbá Akíntóyè ó gbé ọ̀rọ̀ Yorùbá Nation, ó gbé dání, ó ń ṣe Yorùbá Nation yìí, ó rọra ń gbé gẹ́gẹ́, ó ń gbé arọra ń tọ́. Ẹ lè understand iṣẹ́ tó ń lọ, damages tó ti ṣẹlẹ̀ nítorí àwọn nǹkan tí àwọn nǹkan wá gbé ṣe nínú ìrìn àjò yìí. Ẹ lè understand. That is to tell you the level of ìwà ìkà, ìwà ipá, ìwà ibi tó wà nínú àwọn ọmọ Yorùbá. Ẹ lè mọ̀. No, as an educated fellow, as ẹni tọ́lọ́run bù lọ́gbọ́n tó ní ọgbọ́n, báwo lẹ ṣe expect pé ká máa gbégbèsè pé Yorùbá fẹ́ jáde, kẹ́dẹ̀ expect pé gbogbo tí wọ́n bá lọ ṣe wá káwá gbé síwájú, kẹ́dẹ̀ máa pariwo ẹ̀? Ẹ̀yin fúnra ara yín ẹgbẹ́ro iṣẹ́ yẹn ń lọ, wọ́n ń tó out of trust pé everybody ló máa contribute. Bàbá Akíntóyè ṣíwọ́, Dúpẹ́ dé, ó gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Ẹ má bú mi pé mi ni mo gbé wá, òun mi kọ́ ni mo gbé Dúpẹ́. Ẹ má bú mi. Tẹ́ ẹ bá bú mi, màá tún fi double èpè tí mo fẹ́ ṣe fún Dúpẹ́ ni pé ara ayé lála apọnmi sùkú Dúpẹ́. Àwọn alálẹ̀ àdàbísẹ̀, ìwọ ọmọ ní Dúpẹ́ bá àdàbí jàdógún ni àdàbí tó bá yẹ pé good intention ló bá wá sínú ìrìn àjò Yorùbá Nation. Tí ó bá ti jẹ́ pé good intention ló bá wá, òun free dànùdànù bí ọwọ́ sìgá. Ṣùgbọ́n tí ó bá ti ṣe good intention, tó yẹ kó mọ̀ ọ́ mọ̀ wá láti wá bà nǹkan jẹ́ ni, ooo, Dúpẹ́ o, ọmọ Onítìrí, ayélujára máa pọn àwọn alálẹ̀ àbá ẹ̀jà, àwọn alálẹ̀ àkọjú ìjà sí ẹ. Dúpẹ́, ò ní mú jẹ. Ṣé orílẹ̀-èdè Yorùbá kì í ṣe gáràjì? And that is ibi tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ibi tẹ́ ti get ẹ̀ wrong nìyẹn. Àwọn driver gan tó ń jà tó ń gba gáràjì, odidi ọdún kan, odidi ọdún 2, wọ́n plan ẹ̀ báwọn ṣe máa bá alágbájájà, ọgbọ́n táwọn máa dá tó fi máa gbà á gáràjì. Ká má wàá sọ̀rọ̀ odidi orílẹ̀-èdè of over 70 million people. Ẹ fẹ́ kán bá yín gbà láàrin oṣù kan, ẹ fẹ́ kán gbà fún yín láàrin oṣù 2, ẹ fẹ́ gbà láàrin ọdún kan péré. Dúpẹ́, èpè lápá ẹ́. Ooo, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nínú media tó pẹ́ tẹ́ ẹ ti ṣẹ́pè fún Dúpẹ́ láṣẹ, ẹ ti fún láyè jù, ẹ tún rọ̀jò èpè sórí ẹ̀, ẹ bá mi rọ̀ sórí ẹ̀. The damages tí Dúpẹ́ wá kọ̀ sí nínú ìrìn àjò yẹ, ẹ lè mọ̀, kò lè yé ẹ̀yin, kò lè yé ẹ̀yin. Ṣùgbọ́n a máa ṣí fún yín ni ibi tó bá lè yé yín dé náà láyé yín dé. Thank God pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ògùn Dúpẹ́ mú tẹ̀tẹ̀ ní Dúpẹ́ lọ out of wìrìwìrì wìrìwìrì wúrúwúrúwúrú tẹ̀tẹ̀ ní Dúpẹ́, ojú yín padà là ẹ padà rí, ẹ padà sẹ́yìn. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́lẹ̀ ẹ padà sẹ́yìn tó gùn Dúpẹ́ mú délẹ̀, Ọlọ́run á deliver yín. Ẹ̀yin tẹ́ wá fárígá tẹ́ ẹ fẹ́ deliver, àràjọ máa pa ẹ̀yin àti Dúpẹ́ papọ̀ ni. Ẹ̀yin tẹ́ mọ̀ ògùn ṣe lọ sí o, gbogbo ilé ìtẹ́ ti sá àti rí.
Now, kí n tó land débi tí mò ń lọ, ó ní tí mo fẹ́ gbìyànjú láti jáde wọ́n máa kọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ make sure yìí pé mo fún Dúpẹ́ lépè dáadáa. Dúpẹ́ ọmọ Onítìrí, tó o wá gbègbè, ẹ̀ṣẹ̀ gan ni, ẹ̀ṣẹ̀ ni. Number one, tí gbogbo èèyàn bá ṣẹ̀pè fún ẹ, Dúpẹ́, èmi á ṣe fún ẹ, torí o play upon my intelligence. Tá a bá máa wí ká ìwí á lóun mú à ẹjọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ mú à, ẹ lọ mọ̀ lẹ́ni ìtumọ̀ mú à yẹn ni Màdàrú of Africa. Màdàrú of Africa, ìtumọ̀ mú à nìyẹn o. Ti Màdàrú òun ni M yẹn, of òun ni O, Africa òun ni A, that is moa tí àwọn tiẹ̀ ń pè é. Òpònú afọ́fúngbẹ́mu ayérádà, àgbàyà, aláìní kan ṣe oníṣkọ́ṣkọ́ lórí ẹ pé kẹ́ ẹ gbé lọ́dọ̀ àwọn tiẹ̀. Èyí tó bá jáde nínú yín tó ṣèpè, tó sọ ẹni tí ò yẹ kó máa tún fún jẹ́, kò ní dá fún yín papọ̀. Gbogbo yín lẹ́mọ̀ yín pé ẹ dá ìrìnàjò yìí, ẹ dàrú nítorí ìmọ̀tara yín nìkan, nítorí ẹ̀tanú yín nìkan. Ọ̀pọ̀lọpọ̀ yín kúkú ti bínú. Ṣé Sunday Igboho nìkan ló mọ̀ ọ́n ṣe ni? Ṣé bàbá Akíntóyè nìkan ló mọ̀ ọ́n ṣe ni? You are looking for a way tẹ́ fi máa gbéra yín sáyé bàbá Akíntóyè. Ẹ̀ ń wá ọ̀nà tẹ́ fi máa gbéra yín sáyé Sunday Igboho. Ọmọ ọlọ́mọ òde gbéṣẹ́ náà yìí kò sọ pé kẹ́ ẹ má ṣe tẹ́ bá fẹ́ ṣe, ṣùgbọ́n torí ìtanú ẹ̀tara yín, ẹni ẹlákíntóyè ò mọ̀ ọ́ ṣe, ẹgbẹ́ra kọ́ ẹlónítìrí lẹ bá lọ. Ẹ gbàgbé ìpìlẹ̀, ẹ gbàgbé ibi tó ti pa á bọ̀, ẹ gbàgbé pé ọ̀rọ̀ tá a sọ ìwú kì í sọ̀rọ̀ gáràjì mọ́tò, orílẹ̀-èdè ni wọ́n gbé. Ẹni bóyá ẹ mọ̀, ẹ̀yin èèyàn, damages tí Dúpẹ́ cause, orí ọ̀fẹ́ Ọlọ́run la jẹ. Wọn ìbá ti tag Yorùbá Nation as a terrorist group. Ẹ mọ̀ òun pẹ́ Nàìjíríà níjọ́ tí Dúpẹ́ ti kọ́ àwọn tiẹ̀ síta pé kán lọ sí Ìbàdàn, kán lọ máa sí rédíò, kán lọ sí government house. Ọjọ́ yẹn ló yẹ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin amòye tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ jẹ́ ló ti yẹ kẹ́ ronú yín láròjinlẹ̀ pé kí leléyìí kẹ́ ẹ no ẹ jòkó kẹ́ rò ó. Kí ni kí lẹ ní tẹ́ fi fẹ́ lọ gba government house fún? Ẹ rò láròjinlẹ̀ náà, ọ̀rọ̀ ọpọlọ ní. Ṣé ẹ̀yin tẹ́ wá tẹ̀lé Dúpẹ́, oríṣi ẹ̀yin mẹ́ta ni mo fẹ́ tú fún gbogbo ẹ̀yin tẹ́ wò mí lé ní. Oríṣi èèyàn mẹ́ta ló tẹ̀lé Dúpẹ́. Àwọn kan wà tó jẹ́ pé láti inú ọkàn wọn, wọ́n fẹ́ràn Yorùbá, wọ́n dẹ̀ fẹ́ kí Yorùbá tètè jáde, wọ́n fẹ́ kí Yorùbá bọ́. Anybody tó bá dìde, wọ́n á dìde tẹ̀lé pé no, ẹni yìí torí Yorùbá bó ṣe dìde, kò jẹ́ káwa náà tẹ̀lé. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé àìmọ̀ àti fẹ́ Yorùbá ni wọ́n ṣe tẹ̀lé Dúpẹ́. Ṣùgbọ́n nígbà tó pẹ́, tó yá, táwọn náà rí òtítọ́, wọ́n rọra sí, wọ́n ṣe kéde, wọ́n bá pé no, eléyìí ò lè tì wá ṣubú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n believe pé tá a bá tẹ̀lé Dúpẹ́ yìí, a máa rí owó, owó wà ń bẹ̀, torí pé kí ni? Dúpẹ́ lérò lẹ́yìn, jẹ́ ká tẹ̀lé káwa náà lè rówó. Àwọn kan wà bẹ́ẹ̀. Ara wọn ní Ìjìnlẹ̀ Maggot, Ìjìnlẹ̀ Maggot, olórí ibú, olórí dẹ́ńbélé. Gbogbo yín lè pé máa pa sẹ́yìn tí bá ṣe pè mí, tẹ́ ẹ bá wá ṣètò tí yín, tẹ́ ẹ ṣe fún mi padà, tàbí tẹ́ ẹ lọ ń fi ayé lálá tẹ́ ẹ fi ń dá padà, ìyẹn gan lèmi fẹ́. Ẹ jẹ́ ká wá fi gbogbo ẹ lẹ̀ tí wọ́n ti ṣe tèmi náà ṣe ti yẹn lóṣù ọ̀pẹ ṣe, ká wá fi ilẹ̀ fáwọn tó nílẹ̀, ká fi ilẹ̀ fáwọn tó dá ilẹ̀ yìí, tán dá yín, tán dá wa sórí ilẹ̀ Yorùbá yìí, ká wá ṣèdájọ́ yẹn, káwọn ẹni tí pé máa mú nínú àwọn àtẹ̀yìn. Ẹ fẹ́ gbà mí? Ẹ jẹ́ ká jọ wò, ká jẹ́ àgbéyẹ̀wò ọ̀rọ̀ ìdánwò is an exam. Ẹ jẹ́ ká ṣe ìdánwò yẹn, ká wo ẹni tó ká wo bá àwọn tó fẹ́ bá àwọn tó fẹ́ mark ẹ̀, ká wo mark tó máa gbé jáde. Wọ́n rí, wọ́n ti rò ó títí sí pé owó lè tí bá fi mú àsílẹ̀, owó lọ, owó wọgbó. Òun ló ṣe yà sọ́dọ̀ ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ara wọn ni. Bó tiẹ̀ jẹ́ pé òun náà padà later, àdúpẹ́ kó padà pọ̀ tó ní tó mú padà. Kì í ṣe pé intentionally ló fi padà, kò wú láti padà, wọ́n jẹ́ ojú ẹ̀, wọ́n kìka bọ́ lójú ló fi padà. Ní ìwà bẹ́ẹ̀ jẹ́ oṣù yẹ kó rí bẹ́ẹ̀. You are my sister, we are one. Mo kàn sọ̀rọ̀ ni. Wọ́n jẹ́ ojú ẹ torí pé kí ni? Ìwà Dúpẹ́ nìyẹn, ìwà tí mọ̀dá.
Africa. Ìwà tó ń wù òun nìyẹn gẹ́lẹ́. Kó lu ayé ẹ, kó lu ra, kó àbádùn ẹ. Ẹ sọ fún mi, gbogbo àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ pátápátá láti day one tí Dúpẹ́ ò dànù bí omi. Dúpẹ́, ayé ẹ ti bàjẹ́. Èbù ìkà tó gbè sílẹ̀, wọ́n ti ajẹnú rẹ̀, ọmọ rẹ̀ ajẹnú rẹ̀, gbogbo àwọn tó súnmọ́ ẹ, wọ́n á jẹ nínú ẹ̀. Dúpẹ́, wọ́n á jẹ nínú ẹ̀ because risk may exist. Gbalẹ̀ ni. Dídé tó dé, mo ti sọ fọ́pọ̀lọpọ̀ yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó wá intentionally ní láti bà nǹkan tá à ń ṣe jẹ́ because ọ̀nà ti là. It is obvious pé bàbá tó wà lọ́dọ̀ bàbá Akíntóyè ńgbà yẹn, bàbá yẹn wà lára àwọn tó ń ṣòfófó fún Dúpẹ́. Bẹ́ẹ̀ ni bàbá Adéníran, ẹ kúkú máa bá ṣe ń sún èèyàn, ẹ lọ mú lẹ́tà mi wá. Kíní kan ló dá mi lójú bí ọṣẹ. Kẹ́ ẹ sùn wa lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, adájọ́ àní dé kóòtù kádájọ́ ní ẹ lọ bá mi pa sọnù. The worst adájọ́ lè ṣe, ó lè ní ẹ lọ tì mọ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó jáde, ẹ bá mi tì mọ́ inú ọgbà ẹ̀wọ̀n yẹn kó wà bẹ́ẹ̀ for a while. That is the worst adájọ́ lè ṣe. But adájọ́ yẹn ò lè ẹ́fà sọ pé torí pé mo bú yín tàbí mo sọ̀rọ̀, ẹ lọ gé ọrùn ẹ̀jẹ̀ pa. Kò lè ṣe é ṣe ṣá. Bẹ́ẹ̀ ni, ìyẹn dá mi lójú bí ọṣẹ ni. Bàbá Adéníran ó wà lọ́dọ̀ bàbá Akíntóyè, gbogbo nǹkan tí wọ́n tó ń lọ, ibi tó fi dùn mí tó jẹ́ pé mo padà wá get later, nígbà tí bàbá Adéníran ń kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè, ó sọ fún gbogbo àwọn èèyàn nígbà yẹn pé kò sí nǹkan kan táwọn ṣe. That is what bàbá Adéníran said. Ó ní kò sí kankan táwọn ṣe lọ́dọ̀ bàbá. At the end of the day, ó jẹ́wọ́ fáwọn kan pé ẹ bí six country péré làwọn kọ lẹ́tà sí ẹgbẹ́ kan. Ó dẹ̀ sọ fáwọn èèyàn, ó sọ yín pé kò sí tẹ́ ẹ ṣe, ẹ dẹ̀ kọ lẹ́tà sí bí six countries. Gbogbo ìrìn tẹ́ ẹ rìn, bàbá, lọ sáwọn country kankan, gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tẹ́ ẹ mọ̀ sí, ẹ̀yin kọ́ lẹ lọ tú gbogbo ẹ̀ fáwọn kan ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ fáwọn Onítìrí náà lẹ́ sọ fún àwọn kan, bí ìfẹ́ dárúkọ ọba kan tẹ́ ẹ lọ tú gbogbo ẹ̀ fún, tó jẹ́ pé bàbá ń gbà bí àwọn èèyàn àgbà tọ̀hún. Kì í ṣe bàbá Adéníran ni mo torí ẹ̀ wá o. Mo kàn ń bẹ́ àwọn tó ti fa ìfàsẹ́yìn ni mò ń sọ fún yín. Let me tell you, bóyá ẹ tí ẹ understand, nítorí pé bàbá Akíntóyè ó bring ara ẹ̀ wá sísàlẹ̀, he brought himself down to the purest minimum, àbí báwo ni àwọn mathematician ṣe máa ń pè é? Ó gbé wá sílẹ̀ pátápátá sí status wa, kò jẹ́ ká mọ bí bàbá yẹn ṣe jẹ́. Bàbá Akíntóyè was a learned fellow, a professor for God's sake, tó ka ìwé, tó rìn, tó mọ àwọn èèyàn, tó mọ tóun lè ṣe. Tí nǹkan kan bá ṣe bẹ́ni kó dàbẹ́ni kó wọ́, bàbá yẹn mọ ìgbésẹ̀ tóun lè gbé. It's not just ordinary teacher. It's a teacher at its peak. Ẹni tó ti ka ìwé dé ipò professor ni, ó dẹ̀ jẹ́ onítàn tó mọ ìtàn. Ó mọ àwọn tó lè bá tí nǹkan bá rún mọ́ lójú, ó lè gbéra lọ sí any country láti lọ ṣe findings. Ó mọ what to do. Ẹ ti rí bàbá yẹn, nítorí pé ó ti gbéra ẹ̀ wálẹ̀, everybody l'access sí. Mọ̀lúkà wọnú ilé ẹ̀, tọ̀wọ́n wọ bẹ̀, everybody àti ah, bàbá wa, bàbá wa. Ọjọ́ tí mú àyè ti mú àmọ́ yín lọ́wọ́, níjọ́ wo ta ló délé ẹ̀ nínú yín? Kò ní dáa fún yín pọ̀, àá ló máa pa gbogbo yín. Gbogbo yín tẹ̀sí ń pọ́n wá, tẹ̀sí ń pé, tẹ̀sí ń pariwo Màdàrú of Africa, gbogbo yín yẹn tẹ̀sí ń pariwo Màdàrú of Africa, ara la pa yín pọ̀. Àwọn alálẹ̀ àgbáyé yín jẹ́ papọ̀. Ìtẹ́ deserve ni mo fún yín yẹn. I am a peace loving person, but tí bá ronú mi, tí mo wo damages ẹ cause, ó níbi tó yẹ kí ìrìn àjò wa epo ti dé. Ọjọ́ tí ẹ ti dé, tẹ́ ti gbé division, tẹ́ ti pín ìrìn àjò yìí, ọjọ́ yẹn ní setback ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ títí débi tó délé ni.
Mo wá gbọ́ tí Dúpẹ́ sọ̀rọ̀ lánàá. Kẹ́ ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, ní tó jẹ́ kí n fún àwọn tó sì tẹ̀lé gan lépè nìyẹn. Èèyàn pèrè ẹ̀ ní leader yín, tí Dúpẹ́ bá jáde lẹ́ẹ̀mẹ́wàá tó wá sọ̀rọ̀, èpè ló máa máa ṣẹ́. Ẹ jọ̀ọ́, irú leader wo nìyẹn? For God's sake, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ gbà mí kẹ́. Dúpẹ́ Onítìrí tó pèrè àwọn ní mọ̀mọ̀dàrú of Africa, tó bá jáde wá sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, èpè ló máa ṣẹ́. Mo sì gbọ́ voice note ẹ̀ kan lánàá, ó kò sí irú èpè tó wà láyé tí ò ṣẹ́. Àwọn tí ò ṣe tí wọ́n máa kú dànù ni, wọ́n máa ṣe tìrọ, wọ́n máa kú tìrantìran, wọ́n máa kú tọrọ gbólóńtò gbogbo oríṣiríṣi èpè. A person that call herself a leader, ẹ̀yin tó pọlọ yín yọ̀rọ̀ tó jẹ́ pé yẹ̀pẹ̀ ló wà lórí yẹn, ẹ̀ ń tẹ̀lé irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ̀ ń tẹ̀lé. A leader will prove himself or herself to be a leader by doing what? By wait, president country, wọ́n gbá ojú ẹ̀, wọ́n mú ìgbájú sí lójú ìlàyé, kò sọ pé ẹni tó gbá ojú yẹn lọ bẹ́ orí ẹ̀ sọnù, mo bẹ́ orí ẹ̀ wò. A leader nìyẹn. Níjọ́ tí gbogbo yín ti bú Tinubu, mélòó nínú yín ni Tinubu jáde tó fún lésì? A leader nìyẹn. Tó bá pè yàn ní leader, ó máa ń kọ etí ikún sígbà tó wọn ò rí nǹkan tí anybody ṣe ni a máa wò ó, because àtọ̀tún àtòsí a máa learn, ó ń kẹ́kọ̀ọ́. But màmá yín ò ready àti kẹ́kọ̀ọ́. And the most painful part of it ni pé gbogbo yín lẹ rí pé àdáṣe ló ń ṣe, autocracy. Ó dá àṣẹ ń pa ni, akàndéédé lọ, á dẹ̀ mú àṣẹ wá fún yín pé nǹkan tá a tún fẹ́ ṣe rèé, ẹ̀ẹ́dẹ̀ gbá ẹ̀rí pé ponú, ẹ̀rí pé ponú, ẹ̀pọ̀ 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 gidi, inú yín pọ̀ pọ̀. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́, mo ti fẹ́ rán lọ, èpè ni mo wá ṣẹ́ fún Dúpẹ́ lẹ́nu. Dúpẹ́ ọdún jẹjẹjẹjẹ, àwa sọ̀rọ̀ authoritatively nígbà tó jẹ́ pé sójà ló wà lórí ìjọba.
Gbogbo wọn, a máa dí pẹ̀lú wọn o, a máa kó wọn sọ́gbà ẹ̀wọ̀n. Ẹ mẹ̀ṣẹ̀ tẹ́ ṣe o, gbogbo yín tẹ́ bá ṣe gbá, ẹ ti ṣe o.
Wàá ju Dúpẹ́. Dúpẹ́, ta ni ẹ́? This is not a matter of joke. Gbàgbé bóyá o ní status òní tí bá pàdé ẹ lọ́nà kan bá fi ẹ́ ṣe jára, kó fi ẹ́ ṣe jára àkàrà fún mi, Dúpẹ́, mi ò lè gbà ẹ́. It is true I don't have anything, but ebi ò pọ̀ gáùgáù yóò níwọ̀nba ẹnu tọ́lọ́run fún mi, mo fi ń jẹun, Ọlọ́run dẹ̀ ń ṣe. Tó bá fi ẹ́ ṣe ènì àkàrà fún mi, Dúpẹ́, wà láì mi ò lè gbà ẹ́ o. Màá mú àkàrà tí mo rà yẹn, màá torí yẹn kó lẹ̀ tó bá fi ẹ́ ṣe ènì àkàrà. Torí pé kí ni? O ò ní wà màdàrú ni ẹ́. Orí bàbá rà ó ní bóbìnrin dára bó dára bí ò ní wà á, bí wọ́n bá fi ṣe ní àkàrà mi ò ní gbà á.
Bàbá rà ó, ọ̀run rere bàbá rà. Bóbìnrin dára bó dára tí ò ní wà, bí wọ́n bá fi ṣe ní àkàrà mi ò ní jẹ́.
Come on, Dúpẹ́, fún ẹ̀ gbogbo ẹ̀ dànù. Ẹ ń gbé gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ mi, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé kẹ́ listen, kẹ́ gbọ́, kò yẹ kó dùn mí rárá torí mo fi àdàbí sí o. Tẹ́ bá ṣúọ̀ tó dá yín lójú bí àdá, tó dá yín lójú bí ọṣẹ, pé òtítọ́ ni Dúpẹ́ gbé dání, ẹ má jẹ́ kí èpè yẹn dùn yín o. Mo ti fi àdàbí tó bá ti jẹ́ pé orí òtítọ́ ni Dúpẹ́ wà, pé kì í ṣe pé ó wá ṣe màdàrú, tó bá ti jẹ́ pé kì í ṣe pé ó wá ṣe màdàrú ni, ó fúrí ìdànùdànù. Ṣùgbọ́n tó bá yẹ kó wá màdàrú ni, tó mọ̀ọ́mọ̀ wá láti bà nǹkan jẹ́, èmi ní tiyín ní tòótọ́, èpè yẹn máa mọ́ Dúpẹ́ ṣáà ni, á jẹ́ ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Èmi mo ka ìwé níwọ̀nba. Moreover, tí mi ìbá tiẹ̀ wá ní Western education, tó jẹ́ pé education tí màmá mi fún mi nínú ilé, tí bàbá mi fún mi nínú ilé nìkan ni mo ní, as far tí mò ń jẹun, tọpọlọ mi develop, tó dẹ̀ ń ṣiṣẹ́, ọpọlọ yẹn màá utilize ẹ̀, màá lò ó láti lè rí i dájú wípé ìdí Dúpẹ́ ń ṣe iṣẹ́ kò deserve láti pè é ní leader. Ẹ ronú yín náà. How could you acknowledge such woman as your leader?
Ẹ̀yin ẹ try to understand, I am not against a woman. Pé ó jẹ́ obìnrin wo ni mo ṣe against ẹ̀. Ìwọ tó bá rò bẹ́ẹ̀, ò gbọ́n mi. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọ̀rẹ́ tí mo ní jù, obìnrin ló pọ̀ jù nínú wọn. Nínú ìrìn àjò Yorùbá Nation yìí, àwa tá a jọ ń ṣe media, àwọn tí mo súnmọ́, tí mo tó jẹ́ pàdé mi jù, àwọn tó jóbìnrin mi tá a dẹ̀ pàdé, a dẹ̀ jọ ń ṣọ̀rẹ́, àwọn la close jù. Àwọn bí Àṣà àti Ìṣe, àwọn bíi Àṣàkẹ́ TV, àwọn bíi Fálọ́wọ̀ Family, àwọn bíi Màámi Queen Ara, àwọn bíi Dr. Zabi. Àyè tó wá jù nínú wọn tó jẹ́ pàdé mi gidi, tájọ lẹ́kọ̀ọ́ bí eléyìí, onílẹ̀dẹ̀kẹ́ alẹ́kọ̀ọ́ burúkú lẹ́dẹ̀kẹ́ wàá gbà yí dànùdànù níjọ. Wọ́n ní ìbá níbi ìwòkà against obìnrin. Obìnrin ló bí mi, mo dẹ̀ níyàwó sílé, obìnrin tún ni. Mo mọ importance obìnrin, so I am not fine anywhere against woman. But anybody tó bá pera òun ní obìnrin, tó dẹ̀ fẹ́ claim to be a leader, must at least possess 60 to 70% of qualities of good leader. Dúpẹ́, ò ní jèrè. Dúpẹ́, ò ní nísinmi. The more tí ìyà bá ń jẹ àwọn ọmọ Yorùbá, Dúpẹ́, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Àwọn tó kó gbẹra, gbogbo wọn pátápátá, gbogbo àwọn tó pọ̀n ẹ́, tó ń ṣu ẹ sẹ́yìn gẹ̀gẹ̀rẹ̀gẹ̀, kí ló fi sọ fún wọn, Dúpẹ́? Èpè ló fi sọ fún wọn, ibi ló fi sọ fún gbogbo wọn. Fún ibi, ibi ló fi sọ fún pẹ̀lú owó tóbìnrin yẹn ná, ibi ló fi sọ fún. Ìyẹn náà afọ́fúngbẹ́mu ẹ̀ máa bú ẹ yẹ kún ibi, máa bú ẹ dáadáa torí ò lọ́rọ̀ gbọ́. Èèyàn jẹ ojú yín, ó bá ti yín jẹ́, ó fi yín wọ́lẹ̀, ó yẹ̀yẹ́ yín. Ẹ ti pé mua mua mua, jẹ́ kí n sọ fún mọ́ mua fún ẹ, Màdàrú of Africa. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń pè wá pé kó wá máa bá yín dàrú, ó dẹ̀ bá yín dàrú. Ó ń ṣe òun tiraka, you spend money torí pé o fẹ́ràn Yorùbá. Obìnrin yẹn mú odó, ó fi kúnyán lórí ẹ̀ ní pokoro pokoro pokoro. Ó sì bọ́ sẹ́yìn, ó sì ṣe mua of Africa. Àti mọ́mì mi kan, mi ìdárúkọ o, mọ́mì mi kan ní Dublin. Oh God, I love that woman. She's a oh, màmá mi Dublin tí mò ń sọ yẹn, iron lady, òun gangan náà pè ní iron lady because she's a very strong woman. Dúpẹ́ lò yín, ẹ̀yin ilẹ̀kùn Dúpẹ́ o. Síbẹ̀síbẹ̀ ó gbé odó, ó kàn mọ́ yín lórí. Ẹ lè pẹ̀lú ẹnìyẹn ní leader? No, ẹ jòkó, ẹ rò ó. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó bá gbogbo world media, ó bá wọn jà, ó pè wọn lórúkọ torí ẹbí dóà. Mo ní dóà máa tún wà kàn mí fún torí Madaru of Africa. Ó pe gbogbo world media lórúkọ, ó pe bàbá Akíntóyè lórúkọ, ó pe olóyè Ìgbòho lórúkọ, kò sí tí ó pè wá. Àwọn tí ẹ náà ń jó, wọn ń yọ yẹ ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, inú wọn ń dùn. Àṣẹwá àṣẹyìnbọ̀ wọn gbogbo ń wọn gbogbo wọn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórí ibi náà fi sùn. Ṣé wọn ò ṣe fún ìjìnlẹ̀ fúnra ẹ̀ ní apọ̀tẹ́ ẹgbà tí yẹn gan ti rọra ẹ̀ pín? Ó ti rọra ẹ̀ pín. Èmi ò rọra mi pín o. Bí mi ò sí ní tẹ́bi ń pa mí yìí ẹ́, mi ì rọra mi pín. Mo ní big dreams about myself. I know I'm going higher in life. It may not be today, but I know the God whom I'm serving pé kò ní pẹ́, kò ní jẹ́ kí ebi pa mí àtàwọn tó wà ń sọ̀rọ̀ NDC. Ṣé Dúpẹ́ ò lùkì mọ́ ìjìnlẹ̀ ń fúnra ẹ̀? Ṣé kò lùkì mọ́ lórí? Ṣé kò wógi mọ́ gbogbo àwọn tó lò wá pátá? Kò wógi mọ́ wọn lórí ni? And such woman, ẹ̀yin kan sí bàbá, torí pé mo gbọ́ tó tún bàbá jáde sọ̀rọ̀ lánàá, tẹ́yìn kan dẹ̀ ń post ẹ̀ ni mo ṣe wá fún lépè yìí o. Títọ́ bá tún gbọ́ tó jáde sọ̀rọ̀, máa fún lépè. Ọlọ́run ò ní bínú sí mi torí bẹ́ẹ̀. Bí mo ẹnu mi, ẹnu àṣẹ ni yìí mo fi fún lépè ní yọ́sìn máa mú. Ọmọdé kúròkò, ó bojú wẹ̀yìn, ẹrù bojú ojúmọ́ lójú olúwéré ń pa, ẹrù bojúmọ́ lolúwéré pa ni, kì í ṣojúmọ́ ẹsẹ̀ mẹ́.
Táíwò Fásánmi, màámi, ọmọ Arsenal ni mí. Ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Arsenal gbóná lọ́wọ́, ó ń yọrùkú gan. Ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Igun bá gbé Gẹ̀ẹ́sì, igun fipá lórí. Ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Àkàlà gbé Gẹ̀ẹ́sì, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Arsenal gbóná lọ́wọ́, ó ń yọrùkú gan. Ẹ dákun, ẹ mọ̀ gbé Gẹ̀ẹ́sì. Àrá ló máa pa Dúpẹ́ Onítìrí. Ẹ dákun. Ẹ jọ̀ọ́, bàbá Èkìtì, ẹ̀yin kọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi jẹ́ pé fún àwọn tó ń pẹ́ ẹ ti mú àǹkárá mọ́rẹ́jì àbí lérò. Ẹ bá mi sọ fún bàbá Èkìtì pé mo rọ́wọ́ ẹ̀ wò, ó fi mí lẹ̀ torí pé kí ni? Ẹ sọ fún Lady K pé mo expect tiẹ̀ náà torí pé kí ni? Àyàfi tó wáyé pé bàbá Èkìtì ti lọ bribe ẹ̀ pé kó má búyàwó. Tó bá ti bribe ẹ, Lady K, màá mọ̀ tí wọ́n mọ̀ pé alẹ̀ pọ̀, màá mọ̀ bóyá wọ́n bribe ẹ. But ní tí eléyìí tèmi mú lọ́wọ́ yìí, àdúpẹ́ ọgbẹ̀gbẹ̀ o, yìí sì ṣe fún ọ, ọmọ gbani. Àdàbíjà ó tó ogun o, ó dẹ̀ máa mọ̀ ẹ́ oṣù ọ̀. Gbogbo ìgbésẹ̀ táwọn bàbá Akíntóyè ti gbé, tó ti ṣe ní bàbá ní kọ̀kọ̀ lẹ́nu jọjọ́ mélòó kan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ṣe ń tú sọ́wọ́ mi. Omi dẹ̀ ń bọ́ lójú mi pé no, bàbá ẹ̀ gbérú ìgbésẹ̀ bí eléyìí. Babaláwo pé àwọn nǹkan tó dìlé ẹ nígbà tí mo máa gbọ́ àwọn nǹkan tó dìlé tó fa gbogbo wàhálà yẹn, omi bọ́ lójú mi. Ṣé àwọn pé mo sọ̀rọ̀ bàbá Adéníran? Bàbá Adéníran á jẹ èrè iṣẹ́ tiẹ̀ náà. Mi ìwà ṣẹ́pè fún torí ẹ̀rù ń bà mí kán mọ́ gbé mi lọ kóòtù. Mi ìṣẹ́pè fún bàbá Adéníran, bọ̀dá jẹ iṣẹ́ ọwọ́ àwọn aládé àbẹ̀wò ló bá ó ní ẹsìn. Kò síbi tó fẹ́ pamọ́ sí, èèyàn sá pamọ́ lójú Ọlọ́run ni. Ádámù gan tó sá pamọ́ gan, ṣé wọ́n sọ pé Ọlọ́run ò rí ní? Ọlọ́run rí. Ọlọ́run mọ̀ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ igi. Ọlọ́run kàn jù sí ni, ó pè lẹ́nu tó pé ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́ tó ń sá pamọ́? Tí èmi tí mo dá igi yẹn, mi ò mọ bó ṣe ń lọ ni. Ọlọ́run mọ bó ṣe ń lọ. Èèyàn ń sá pamọ́ lójú Olódùmarè. Olódùmarè á ṣèdájọ́ gbogbo yín pátá. Àtẹ̀mí ò mi escape ẹ̀ mi gan òbí sọ pé mo kúrò bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ rere ni mo ṣe, Ọlọ́run á san ẹ̀san rere mi fún mi. Dúpẹ́, ó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí kẹ́nìkan lè ráyè lọ, ó wá mú ó dá gbogbo ẹ̀rú, ó dá wá kúrà. Bẹ́ẹ̀ mi mọ rí mo ní kí wá fún ẹlẹ́pẹ̀ ní o, torí tó deserve nìyẹn. Dúpẹ́, bẹ́ẹ̀ bá sà á, mo ti filẹ̀ àdàbísẹ́. Ẹ lọ sà á, ẹ sa ògùn yín bẹ́ẹ̀ ṣe ń sà tẹ́lẹ̀. Àdàbí ó máa borí gbogbo yín pátápátá ni. Mo wá ń gbádùn pẹ́ lánàá, ó ti kọ́kọ́ ṣẹ̀pẹ̀ fún gbogbo àwọn ọmọ ìlú country ẹ̀, àwọn orílẹ̀-èdè tó ń dá sílẹ̀, orílẹ̀-èdè dry nation, orílẹ̀-èdè tí ò ní headquarter, orílẹ̀-èdè tí wọ́n ti fi caterpillar wọ aṣọ rock. Ṣé èèyàn burúkú ni dára o? Èèyàn burúkú ni dára. Tẹ̀rí dára dára, yèyé dára kòwé, ẹ ti mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ tó wà ní Germany yẹn, woman yẹn, èèyàn burúkú ni. Ẹ mọ̀ kan tó ṣe, ó ní wọ́n ti wọ́ aṣọ rock Onítìrí ọ̀rọ̀. Wọ́n gbé àwọn Ọ̀yọ́ State government, wọ́n gbé caterpillar tí Aso Rock Onítìrí. Wọ́n kọ́kọ́ fi kí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ṣe máa rí ni, wọ́n fi kọ́ fọ́tò Onítìrí. Wọ́n fi caterpillar, àbí kí náà máa ń pè, excavator ni àbí excavator, wọ́n ṣe kọ́rọ́dọ̀ báyìí, wọ́n fi mú fọ́tò Onítìrí àti ti prime minister àbí president, head of government, wọ́n fi kó papọ̀. Iyọ̀ ó ní wọ́n. Ẹ̀yin tẹ́ ní Aso Rock, ayé yín ta pàù bí gúgúrú olóyin. Ayé yín ta ó ta pàù Ẹ ra jèrè gbogbo yín tẹ kọ́ sí, tẹ fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, tẹ kó rẹ̀wẹ̀sì sọ́kàn àwọn èèyàn. No, ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n padà wálé. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ pé bóyá mò ń sọ̀rọ̀ ẹ̀rín jáde. Let's be serious now. Ní ìwọ̀nba ìrìn àjò tí bàbá Akíntóyè rìn nínú ìrìn àjò yìí àti Dúpẹ́ Onítìrí, mo fi gbogbo nǹkan ẹ ní láyé, mo fi bẹ̀ yín. Mo fi gbogbo tó jẹ́ rere láyé, mo fi bẹ̀ yín. Ẹ ṣòtítọ́ pẹ̀lú ọ̀rọ̀ yìí. Nínú Akíntóyè àti Dúpẹ́, ta ló gbowó lọ́wọ́ àwọn èèyàn jù ọmọ Yorùbá? Ẹ mo fi gbogbo ẹ ṣòtítọ́, ta ló gbowó lọ́wọ́ àwọn èèyàn jù? Answer that question by yourself. Àkọ́kọ́ tí bàbá Akíntóyè gbìyànjú pé kó lè ní central kankan lè máa rówó gbà, àwọn ọmọ Yorùbá kan ló dìde ogun. Rárá, Akíntóyè ló yẹ kó ṣe ni ṣé gbá ní àwo ni wọ́n gbọ́ kílẹ̀, wọn ò rí ṣe. Ẹlẹ́ẹ̀kejì tí bàbá tún gbé gbèsè gbúrúgbúrúgbúrúgbúrú, wọ́n tún wọ́ gílẹ̀, wọn ò rí ṣe. Àwọn ará Canada kan náà ló dìde ogun ńgbà yẹn. Kó tó ṣẹ̀wá dé lẹ́ẹ̀kẹta tí bàbá wa introduce Ẹwà Ọ̀rànmíyàn, nígbà tó jẹ́ pé wọ́n á fẹ́ lọ bí àmọ́ tọrọ owó, wọ́n á fẹ́ lọ sọ́hún, wọ́n á fẹ́ tọrọ owó odidi àwa tá a sọ pé à ń pa orílẹ̀-èdè. Ẹlẹ́ẹ̀kẹta ni bàbá ṣẹ̀wá introduce Ẹwà Ọ̀rànmíyàn. Ẹwà Ọ̀rànmíyàn, bóyá ni wọ́n dá owó sínú ẹ̀pọ̀ oṣù 3 àbí 4. Èèyàn mélòó ló dá owó sí? This is a question we have to ask ourselves. How many people contribute? Ìgbà tí bàbá fi máa create Ẹwà Ọ̀rànmíyàn, Dúpẹ́ ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, ó ti dá wàhálà, ó ti pín Yorùbá nation sí méjì already. Kí tẹ́ ṣe kó pín sí méjì, ó ti kó èyí tó pọ̀ jù nínú gbogbo àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá, ó ti kó ìlàjì wọn, ó ti kó gbogbo wọn, ó ti kó wọn lọ. Èèyàn mélòó ló wá kù? Èèyàn mélòó ló dáwó sẹ́wà Ọ̀rànmíyàn? Ẹwà Ọ̀rànmíyàn yẹn náà há ni sọ́wọ́ àwọn ọmọ Yorùbá kan. Kó tó di pé YSDM náà bẹ̀rẹ̀ sí ní tiraka, wọ́n ń ṣe àṣẹwáṣẹ ìbò, gbogbo ẹ̀ náà há ni. Àwọn tó wà nínú YSDM àná, gbogbo wọn ń lọ, wọn gbẹ́sẹ̀ lé account wọn, làwọn ò ní fi ilẹ̀. Ok, èló ni wọ́n ti ẹ̀dá tí wọ́n owó tó wà ní àwọn account aṣọ wọ̀nyí tó $40,000, tó tó $50,000? Compare pẹ̀lú kan tí Dúpẹ́ gbà. Ta ló gbowó jù nù Dúpẹ́ àti bàbá Akíntóyè lọ́wọ́ ọmọ Yorùbá? Ẹ sọ òtítọ́. Òtítọ́ máa ń gbéyàn borí ni, òtítọ́ máa ń lékè náà. Even the Bible clarifies it and it says, mọ òtítọ́ kí wọ́n kí ó sì sọ òtítọ́, kí òtítọ́ kí ó sì ṣe kíni, kí ó sì sọ ẹ́ di òmìnira. Òtítọ́ ó máa ń sọyàn dòmìnira. Bàbá Akíntóyè ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Bàbá oní bàbá ò request owó lọ́wọ́ anybody pé dandandandandandan gbowó wa. Sometimes bàbá yẹn á fẹ́ ṣiṣẹ́, I will be forced, bàbá wà forced àti sọ pé ẹ̀yin ẹ̀ló bá mi, mo nídìí oyè báyẹn, bá mi bẹ àwọn tó bá jẹ́ fans yìí kan tiẹ̀ fún wa ní change díẹ̀ kárí fi ṣe. Bàbá, I told you, ọ̀pọ̀lọpọ̀ ẹ Yorùbá ní sọ bàbá yìí fi jẹun. Mo rántí ọjọ́ tí daddy mi kan fún mi lọ́wọ́ pé kí n fún bàbá. Bàbá tí mò ń sọ yìí, reverend father ní l'Amẹ́ríkà. He came to Nigeria, ó pè mí, Ọmọlúkà wá bá mi. Mo dẹ̀ lọ́ba lóòótọ́ àti òdodo. Mo débẹ̀, ó fún mi ní $1,000 yẹn, onígbà bá mi fún bàbá Akíntóyè. Ó tún fún mi lélẹ̀ míì, ó ní kí n bá wọn fún olóyè. Mo fún olóyè ní tiẹ̀. Nígbà máa pe bàbá, bàbá ní, Ọmọlúkà, bá mi change owó yẹn sí náírà right now, kó bá mi send ẹ̀ sí lọ́ọ̀yà sósósósósó, àwọn ọmọ tó wà nínú custody yẹn, wọ́n gbọ́dọ̀ jáde. Mo change owó yẹn, mo dẹ̀ send ẹ̀. I have the details with me up to now. Bàbá ò gbà. Àìmọye àwọn tó tọ́jẹ́ pé wọ́n fẹ́ fún bàbá lẹ́bùn, bàbá ò tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni rí. Account lágbájá tàbí ní bàbá fi ń gbà á. Tọ́ bá dẹ̀ ti gbà á, ìtàn bá ná ná náà ni wọ́n ná. Kò sí tó kan bàbá oní bàbá. Kí ni bàbá ní at his age, 80 something then, compared to now? Bàbá ti pé 90 lé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wí, tẹ́ bá sọ̀rọ̀, ẹ máa pariwo bùù, Akíntóyè gbowó, Akíntóyè gbàgbà, Akíntóyè gbà kòkò, ó gba ìsásùn. Ariwo yẹn lẹ̀ ń pa kiri. Orí bàbá yẹn á dà fún yẹn. Ẹ̀yin tẹ́ pariwo bàbá ní bàbá gbowó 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 yẹn, ẹ̀ ní tó bàbá yẹn dàgbà.
Ta ló pè mí? Ta ló pè? Ẹ báyìí tí pè mí, mo sì bí sí. Ẹ jẹ́ kí n parí èpè tí mo fẹ́ fún Dúpẹ́, ẹ jẹ́ parí èpè yẹn fún náà. Àwọn èèyàn ti bínú gidi pé Ọmọlúkà àwọn ò ṣẹ́pè dáadáa. Ẹnìkan ti ẹ̀kọ́ sí Ọmọlúkà, èpè yẹn ò ṣẹ́ dáadáa. Ẹ wo, mo ti ń lọ dé. Bàbá oní bàbá, kò sórúkọ tẹ́ ẹ pé kò sí tẹ́ ẹ lẹ̀ mọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ti ẹ̀rí yàn tó mọ́jú èèyàn ní owó bí tá a wà pẹ̀lú ọjọ́ orí bàbá yẹn, tó bá sì ń pariwo báyìí pé báyìí ní báyìí ní báyìí ní báyìí, àbá já yìí, ẹja gbóṣùbà fún un. Mo ti lọ lé mi ò pọ̀. Dúpẹ́ báwo, tó o bá sùn, àwọn alálẹ̀ àánú ẹ̀ lẹ́gbàá. Bó o sùn tó fẹ̀gbẹ́ lélẹ̀ lásán, àwọn alálẹ̀ wá ní ẹ lára. Kò sí ìgbésẹ̀ tó bá gbé, ara mọ̀mọ́ ní ẹni Dúpẹ́. Tán bá bí pọ̀nrí mọ́ pọ́pọ́ bàbá lákú bàbá ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ìsọ̀ǹgbé ẹ̀ jẹ́ ń gbèjà ẹ̀, ẹ jáde, ẹ lọ sọ. Ẹ̀yin náà ẹ jáde, ẹ ṣẹ́ pé kò ní dáa fún yín papọ̀. Ẹ̀yin jáde tí ìmọ̀ tí ò yé, mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run alágbára, ọba aláṣẹ láyé lọ́run, á bá mi deliver yín lọ́wọ́ Dúpẹ́, á bá mi deliver yín, á tú yín sílẹ̀, tú sílẹ̀ in the name of Jesus. Á tú yín lẹ̀, á gbà yín. Bàbá mi tó torí Dúpẹ́ tó sọ mí di ọ̀tá ẹ̀, ṣùgbọ́n àṣírí ti tú sí lọ́wọ́, ó ti rí òtítọ́ báyìí. Ṣùgbọ́n nítorí yẹn báyìí, kò lè pè mí, kò lè sọ pé ní Ọmọlúkà, má bínú, àwa náà mọ̀ pé bí Dúpẹ́ ṣe fẹ́ ṣe nìyẹn. Èmi pètò kó mo sòtítọ́ fún un. Ó ní máa lọ Ọmọlúkà kìíní kan, ọ̀dọ̀ Moa ní ayé wà. Kò mọ̀ túmọ̀ Moa nígbà yẹn, kò mọ̀ túmọ̀ ẹ̀, kò mọ̀ pé Madaru of Africa ní ìtumọ̀ Moa. Ọ̀dọ̀ Moa ni ó ti wá rí òtítọ́ sí, ṣùgbọ́n ìtìjú ò lè jẹ́ kó pè mí. Mò ń wò ní ìran níjọ́ tí bá máa ṣe é sì máa wá tún máa dọ́gbọ́n pè wò. Èyí dáàdì, ó pẹ́ tí mo gbúrò yín, mo ní kí n kí yín ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti kó yọ lọ́dọ̀ Dúpẹ́, tẹ́ ẹ wá ń banú jẹ́, ẹ má banú jẹ́ o. Ẹ má jẹ́ kó ẹ má banú, ẹ má dẹ̀ bínú sí bàbá Akíntóyè. Ẹ má rò pé nítorí pé kúrò lọ́dọ̀ Dúpẹ́ yẹn náà, ẹ kò sí bàbá Akíntóyè ò ń ṣọ̀nà. Ẹ má rò bẹ́ẹ̀. Bàbá Akíntóyè lè má jọ̀nà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé aláàánú àtolóore l'Akíntóyè jẹ́. Kò sí kankan tí bàbá yẹn fi ṣẹ̀ wá o, ẹ gbà bẹ́ẹ̀. Èèyàn kì í dáa tán, èèyàn lè kù síbi kan. Nature ni ìyẹn ló fi ń rán wa létí pé erùpẹ̀ ni wá. We are bound to make mistakes. Àwọn áńgẹ́lì Ọlọ́run nìkan ni ò kì í ṣe mistake. Àwọn màláìkà tọ́lọ́run build tó mọ pé kán máa yin òun, àwọn nìkan ni òun ṣe àṣìṣe. Wọ́n mọ iṣẹ́ wọn, wọ́n mọ ohun tó fẹ́ ṣe láàárọ̀, wọ́n mọ eléyìí tó yẹ kán ṣe lọ́sàn-án, wọ́n mọ eléyìí tó yẹ kán ṣe lálẹ́. Kò ní sí mistake. But àwa èèyàn tó fẹ́ rúpẹ̀ mọ́, kò sí ni mi ì tí ì rí 100% perfection lára ènìyàn, kò tí ì sí. So let Akintoye be. He's not an angel, he's human. But ìtawọ̀ àríkà fi tẹ̀lé òun ni the quality of good leader, òun làwa fi ń tẹ̀lé. Ṣé màmá ti yín ní quality of good leader? Ẹ wọjọ́ tí mo ti ń bá Akíntóyè bọ̀, kò lébi dànù o. Ẹ wọjọ́ tí mo ti ń tẹ̀lé Ìgbòho over 5 years, mi ò ní kanlẹ̀kùn kí n tó dọ́dọ̀ Ìgbòho. Akíntóyè sì ń pè mí. Bẹ́ẹ̀ ni orúkọ làpọ̀ bá aládé. Bàbá tí bá pè yín lákíntóyè, mi náà mo tó pè é. Bàbá sì lè kọ́ mi, Ọmọlúkà, ṣàlàáfíà ló wà, ọmọ mi, máa bá mi sọ fáwọn èèyàn pé a máa gbà á o, ó sọ ọmọ olókùn bẹ́ẹ̀ ni a máa gbórílẹ̀-èdè wa. Bàbá Akíntóyè sì ń pè mí. Ìjẹta ìmọ̀ àtàwọn sì sọ̀rọ̀ ìjẹta oníjẹta yìí. That is a leader tó a worthy leader to emulate. Ṣùgbọ́n màmá yín dé, o ò lè gbé, o ò mọ ibi tó wà, o ò lè ṣẹ́ lẹ́kẹ̀kẹ́. Ẹ̀dẹ̀ ń pè ní màmá yín Màdàrú of Africa. Dúpẹ́, kò nira gbà fún ẹ. Ó dàbọ̀, kò ní ju bẹ́ẹ̀ lọ lẹ́ni. Ẹ dákun, ẹ dábọ̀ o. Ìkan nínú àwọn ọmọ wa tó bá jẹ́ tẹ́lẹ̀ tí Dúpẹ́ ò tí ì bá ṣó jẹ́.
Àwọn èèyàn dìde, wọ́n á help bọ̀bọ̀ yẹn. Ara àwọn tájọ ń pariwo Yorùbá Nation kiri ni. Bọ̀bọ̀ yẹn ní kidney problem, wọ́n ní kó wá 20 million wá, àmọ́ bí tá a fẹ́ wá 20 million sí. Ordinary pé ká raise 1 million from Yorùbá Nation name, we couldn't raise. Láti ibi ìjẹta tí mo ti ń pariwo, ₦60,000 ni mo sì rí nínú account mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fáwọn tó ṣe 60,000. Ẹnìkan fún wa send 10,000, ẹnìkan send 50,000 láti ìjẹta tá a ti pariwo. Báwo ni wọ́n ṣe ní báwọn èèyàn pé we are not ready to contribute? Ẹlòmíì mi máa bí á ní ọmọ lúkà fún wọn lọ. Mi ò ní tàn yín, mi ò blame yín bẹ́ẹ̀ fọwọ́ lẹ̀, don't blame you. Ṣùgbọ́n kì í ṣe èmi ni mo ní. Ọ̀gbẹ́ni yẹn la fẹ́ fi help, la fẹ́ fi ràn lọ́wọ́. Ẹ pé gbàtẹ́mi gan wà buoyant ni, màá ti ṣe from my own end. Okay, let me do it. Àìmọye irú ẹ̀ tí mò ń ṣe, and that is why my people trusted me títí di ọ̀la. L'Ondo State, ẹ béèrè, mi ò bàjẹ́ torí mo gbà kí n má jẹun dan àwọn tí mò ń tán gbàgbọ́ pé Ọmọlúkà is our leader l'Ondo State yẹn, pé kí n má dá sí wọn yẹn rárá. Mo ń ṣe tọ́lọ́ bá pèsè fún mi, I dey remember them, I dey give. Ìgboro yẹn ló sáfẹ́rẹ́, ló dàbẹ́ ni pé nǹkan ò ṣe kán nígbà tí nǹkan ṣe ni màá fún from my end pé this is for Yorùbá Nation. Àìmọye àwọn mo ti ṣe irú ẹ̀ fún lórúkọ Yorùbá Nation. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ bá mi nawọ́ sí ẹ, message mi, ẹ béèrè account kẹ́ jẹ́ ká ṣàjọ. A ti sọ pé 1 million náà kàtẹ́ díẹ̀ pé 1 million mọ́. If it is five tàbá rí á fún ẹ rí, má tún dọ́dọ̀ ẹ̀, á tún sọ fún yẹ ní bó ṣe ń lọ. I beg you, ẹ jọ̀ọ́, send me a message. Bọ́bọ́ yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. He's a graduate tí ò rí iṣẹ́, tí ò rí kankan tó lọ́wọ́ kan mọ́mọ́ lọ́mọ manage. At the end of the day, kidney problem kò ló fẹ́ wọ̀ bó ló ti fẹ́ rí 20 million bí ò bá wà tọrọ ọwọ́ yìí. $50, $100, it's not too big and it's not too small. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ ràn lọ́wọ́. Òun ló ti yẹ kí n sọ ṣáájú, ṣùgbọ́n torí pé orí mi gbóná, nítorí pé orí mi gbóná gidi, kò tiẹ̀ jẹ́ kí n rántí àti sọ pé mo fẹ́ sọ ṣáájú. So ìpè tí mo fẹ́ fún so bó ṣe jẹ́ nìyẹn. Oníkálukú wa pátápátá, Ọlọ́run á san èrè iṣẹ́ oníkálukú wa, Ọlọ́run á san fún. Ẹni bá ṣe rere, Ọlọ́run á san fún. Ẹni bá ṣe burúkú nínú ìrìn àjò Yorùbá, Ọlọ́run á san fún. Èrè iṣẹ́ tèmi màá jẹ́, tiẹ̀ wàá jẹ́. Òní gba èrè tèmi, èmi náà nígbà tiẹ̀.